Lórí program tí mo ṣe láàárọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe religion, kò ṣe religion, ẹ jọ, ẹ jẹ́ ká wá peace. Ẹ jọ, ẹ jẹ́ ká wá peace. Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí bàbá mi Lágbàjì. Ṣé nígbà tí mo ti wà ní kékeré ni mo ti ní daddy mi ti máa ń dárúkọ daddy yín, ah, bàbá Lágbàjì, wọ́n láì kan máa gbọ́ lecture daddy yín gan. So ìgbà tí mo wá dé stage náà, tọ́lọ́ ń gbé mi dépò kan tí mo wá rí ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ fún bàbá, tẹ́ dẹ̀ ṣojú lé ẹ̀, kì í ṣe ọmọ àlè. My brother, I love you so much. Ẹ bàbá ti bá mi sọ̀rọ̀, bàbá Lágbàjì á ti sọ̀rọ̀ ńsìn. Kódà mi mọ̀ pé ẹ̀jẹ̀ mi ni wọ́n tán nífẹ̀ẹ́ mi gan. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ yín gan 100, ẹ gbà bẹ́ẹ̀. Jogun omi lorúkọ mi bọ̀. Mo mọ̀ pé tí n bá ti dá sọ̀rọ̀ yẹn, àwọn nǹkan tó yẹ kí n dárúkọ yín, bàbá mi Lágbàjì, yẹ kí wàá ṣèbà olóyè Májàsọlá, bàbá mi, bàbá àgbàlagbà, pẹ̀lú gbogbo ẹ̀yin lọ́gàá lọ́gàá ní Nàìjíríà. Ẹ sáré, ah, ẹ sáré pé olóyè gbàgbàgbàgbà lọ́tún ló sì gbé, ah, ọmọ yìí o, voice ẹ̀ lágbára, ó lọ báyìí, bàbá dá sọ̀rọ̀ yìí, kíníkan kíníkan, one love, kò ní bàjẹ́. Kí ṣe tọrọ ìjà ni mo yẹ dá sí o. Àtọ̀ àtọ̀ àtọ̀, kò ṣe tọrọ ìjà mo yẹ dá sí bọ́s. Kí ni yẹn ti máa jọ threatening bàbá mi Lágbàjì? Ẹgbẹ́ bá mi sọ fún àwọn èèyàn wa tó jẹ́ àfà, tó jẹ́ imam, tẹ́ bá ti ń ṣe lecture yẹn, ṣe lecture yín. Àwọn àwa ò lè máa wò yín kẹ́ ẹ bú bàbá, bú bàbá oníbàbá, káwọn yẹn dẹ̀ wá dákẹ́ báyìí láì nígbà téèyàn kì í ṣọ̀dẹ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn sẹ́kún máa fi ń ṣe program all the time. Mo dẹ̀ fi ń yé gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, gbogbo ẹ̀sìn gbogbo papọ̀ tí mo ń bá sọ̀rọ̀. Mo ń bá wa mùsùlùmí sọ̀rọ̀, mo ń bá wa Kìrìsìtẹ́nì sọ̀rọ̀, mo ń bá wa oníṣẹ̀ṣe sọ̀rọ̀ wípé àwa mùsùlùmí, ẹ jẹ́ ká ṣe jẹ́ fa, ẹ jẹ́ ká ṣe jẹ́ pẹ̀lú àwọn ẹlẹ́sìn yòókù fa. Gìràgìrà wa ń pọ̀ pẹ̀lú wọn. Ẹ gbọ́ tí wáyé bàbá wa Saheed Ire tí wọ́n sọ ń sìn wípé láyé ijọ́ làwọn bàbá wọn dákẹ́ ni wọ́n sọ̀rọ̀ bọ̀. Nísìnyí, àwọn ọmọ ò lè dákẹ́ bí bàbá ṣe dákẹ́, àwọn ọmọ ò lè dákẹ́ bí bàbá ṣe dákẹ́. So therefore, ẹni tó bá wá sọ rẹ́dẹ̀rẹ̀dán, tó bá sọ rédèrèdè, tó bá sọ sẹ́sìn tàwọn ẹgẹ́ tí báyìí ń sìn pé bàbá àwọn ṣe dákẹ́ láyé ijọ́ yẹn, àwọn ò lè ẹ́fà gbà káwọn dákẹ́, àmọ́ dáwọn ènìyàn lóhùn. Ẹ wá ní kó ń ṣẹlẹ̀ nínú ayé ń sìn báyìí, ó ti ń ṣẹlẹ̀ báyìí.
Kò yẹ yín, òun ló fà tó yẹ kó ní kálukú náà mi ń ṣe program tiẹ̀ pé òkè, ẹ jẹ́ ká lo Islam yẹn láti tọ́ àwọn èèyàn sọ́nà tí wọ́n mọ̀, káwa náà lo ìṣẹ̀ṣe. Bí mo ṣe wà yìí náà, mi ò ṣe Islam mọ́ ń tèmi, irọ́ ò dáa. Ọmọ oníṣẹ̀ṣe ni dí tí mo dẹ̀ ṣe jọ́yìn oníṣẹ̀ṣe ni wípé nǹkan ń bẹ lọ́wọ́ mi tó fi rán mi sáyé, mo gbọ́dọ̀ lò ó. Ìgbà tí mi wá lò ó, nǹkan olójú kan bá mi. Ìgbà tí mi náà wá ṣe kí ni tí mo gbé mi, mo wá rí pé ayé pé 100. Kò yé àwọn olóyè kí mi náà yẹ ti wá introduce ẹ̀ sáyẹn wọ̀nyẹn pa mo lè má fi kíní ṣe iṣẹ́. Ó yá, ọ̀nà mi ni wọ́n ti gbélé mi lọ́wọ́ ẹ kí n máa lò náà ni. Ó yá, yìí tèmi kíní wà òkè ó yẹ jẹ́ ká lò ó, eléyìí wà òkè ó yẹ gbogbo ẹ̀ wá understand. So ẹni tó bá tún jẹ́ pé Christian náà, tó bá pé Bible náà ló wù ẹ́ tó gbé sọ́wọ́, mọ́ wàá lọ máa fi dá wàhálà sílẹ̀ lọ́dàs. Ẹ mi ò lè gbẹ́ bọ́ǹsì kí wọ́n lọ gbé sí wájú ilé onílé nígbà tí mi ò ya wèrè. Ṣó nílé sọ pé òun nídìí ẹbọ ni? Bá fẹ́ gbẹ́bọ, gbé sí oríta àbí kó gbé síwájú ilé ẹ, kó sinmi ara ẹ. Ẹ má yẹ ká máa fi nǹkan tá à ń ṣe dá wàhálà sílẹ̀, torí mo mọ̀ kó ti fẹ́ máa lọ fún àwọn tí mú ọmọ àkọ́bí yẹn sọ́wọ́. Brother mi, bàbá mi Làbíbù Lágbàjì, ẹ̀gbọ́n mi dáadáa, nínú àwọn tó ń ṣe àdúrà tó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho ni bàbá mi Lágbàjì jẹ́. Kò ní bàjẹ́ fún yín, brother mi. Brother mi yẹn dẹ̀ tún wà lively, wọ́n tún ṣeré pa elémi mọ̀ pé pa bíi tèmi nìyí. Ẹ ah, stubborn pàdé stubborn, normal normal. Bàbá mi tó àlè lókè lókè, ó ṣà lókè lókè. Ẹ̀yin méjì tí máa dárúkọ nìyẹn. Ẹ torí ẹ̀yin méjì tí ẹ wà nù game mi lè máa sọ pé alágbájá pé lágbájá. Bàbá mi olórí oko bámbam, ọ̀gá kan ọmọọṣẹ́ 10 trillion, ó pọ̀ lẹ́ẹ̀bí yẹpẹ̀. Má lọ wá, tó bá ti wá wàá jẹ́ ìgò kọ́lẹ́ẹ̀tì. Olórí oko number one gbàgbé. Èmi kan tí mo tún wá jọ́ ọmọ gan, Ọlọ́run dá stubborn mọ́ mi láti ilẹ̀ kọ́lọ́ má yọ stubborn kúrò lọ́rọ̀ mi. Ajé kò lè yọ. Mi ò kí ń ṣìtì èèyàn bó ṣe wà, mi ò dẹ̀ kí ń jalè, mi kí ń parọ́. But wá o, tó bá kàn mí níṣó lẹ́sẹ̀ tó mọ̀ ọmọ, mo lè gún ẹ nígò lójú. Ara mi wò ó, ara kan mi, mo kanra wáyé ni normal normal. Tó bá la bedroom slippers mọ́ mi, máa la sí àwọn ẹ lórí normal. Ìyẹn wà nù ayé torí ṣé mi like shitting, understand mi like shitting, mi dẹ̀ kí like kan máa lọ fà. Tó bá ti ń bójú ọmọ Yorùbá jẹ́ lójú mi, ara mi ò ní gbà á nà. Àwọn bandits tó jẹ́ àwọn Boko Haram, tó jẹ́ àwọn Fúlàní, wọ́n cooperate together, wọ́n dẹ̀ ń pààyàn, wọ́n dẹ̀ ń pààyàn safety nílẹ̀ Yorùbá. Ẹ máa wò ó náà. Bàbá mi Lágbàjẹ, yín náà bá wa ṣiṣẹ́ ní angle yẹn. Ẹ jọ, ẹ bá jẹ́ pé Yorùbá ní gbogbo wa, ẹ dákun, ẹ dìde. Nǹkan challenges tí Yorùbá ń face ó pọ̀ gan. Challenges tí Yorùbá ń face ó pọ̀ gan. Yorùbá ò dẹ̀ túmọ̀ nǹkan tá a gbé dání mọ́. Ẹ ọmọ Yorùbá lásán, ọmọ mi ò mewé ọlọ́wọ́ sọ́lọ́ ewé ọlọ́ṣẹ́ pẹ̀tù ẹlòmíì ò mọ́. À Yorùbá ń kú lọ nìyẹn. Yorùbá ò lè kú lórí ìtàwá generation iṣẹ́. Yorùbá ò lè kú lórí Generation, àwa new generation tá à ń bọ̀ ya gíran gan.
So ẹ má jẹ́ ká tanra wa. Nísìnyí, àwa máa nígbàgbọ́ pé àwa la mọ́ ju, ẹ̀sìn wa ló dáa jù, Ọlọ́run máa gbà lọ́jọ́ ìgbéǹde àlìkíámà. Gbogbo àwọn tí bá ń ṣe ẹ̀sìn yòókù, wọn lè rọ́nà lọ. Ṣe bá sì ṣe wáàsí lọ́nà tó tọ́ fún wọn tàbí pè wọ́n sínú ẹ̀sìn Islam ni, kì í ṣe pé ká máa yẹ̀yẹ́ wọn, ká máa yẹ̀yẹ́ ẹ̀sìn wọn, ká máa yẹ̀yẹ́ Ọlọ́run wọn. Ṣé mọ̀ pé níbi ká máa yẹ̀yẹ́ ẹ̀sìn, bàbá wa Saheed Ire àwọn sọ wípé àwọn bàbá àwọn ò kì í sọ̀rọ̀ láyé ijọ́un, ṣùgbọ́n nísìnyí àwọn ọmọ ò lè lajú kalẹ̀ kẹ́ máa bú bàbá àwọn, káyé aká bàbá àwọn dákẹ́, àwọn àgbèjà gbogbo ọ̀nà. Ẹ̀dẹ̀ rí bó ti ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀ nínú ayé nísìnyìí. Àwọn ń ṣe wáàsí tiwọn, ìwàásù tiwọn láti fi pe ìròsọ́kọ̀ ẹ̀sìn tiwọn ni. Àwọn èyí sọ̀rọ̀ ọ̀bá ẹ̀sìn Islam, wọn èbú wa, wọn èbú ànábì wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ bú gbogbo wọn, á fi Ọ̀ṣun ṣe yẹ̀yẹ́, á fi Ṣàngó ṣe yẹ̀yẹ́, á fọya ṣe yẹ̀yẹ́, á fọ̀rúnmìlà ṣe yẹ̀yẹ́, ìwé Ifá tẹ́ gbé dání, àpẹẹlẹ á fi ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni tàwọn Kìrìsìtẹ́nì náà, á mú báíbù wọn, á mọ̀ tú débi pé àwọn kankan fi ń ṣe prógráàmù gan pé kò sẹ́ni tó lè mú wa nú gbogbo yín. Wọ́n dẹ̀ fi ń ṣe, kò sẹ́ni kankan tó tọ́ lórí wọn mú. So nísìnyí àwọn náà ti dìde, wọ́n ti ń gbèjà ara wọn. Bẹ́ẹ̀ bá lé àgùntàn, lé àgùntàn, lé àgùntàn tẹ́ ń fi ìyà jẹ bá sun kàngírí, àgùntàn náà máa síjú padà, ó máa wẹ̀yìn náà. So ní àwa tí àmọ́ kéwú tá àmọ́ kankan là fi ń kìlọ̀ fẹ́yìn tẹ ìjà àfa wípé ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jihadi jihadi tá à ń pariwo, tó bá ṣẹlẹ̀ tá àtẹni tó kí àtẹni tí ò kéwú lẹ́ kó sínú ìjà yìí. Àwọn ọ̀dẹ̀ ní lajú kalẹ̀ kẹ́ kó wa síbi tí ọ̀dà. Àwọn tí ọba wa dá láàrin yín tí ọmọ wá sí ń ṣe, dákun, ẹ fún wọn ní special orientation. Ẹ là wọ́n lọ́yẹ̀ bí yẹn ṣe ń ṣe wá sí, ẹ là wọ́n lọ́yẹ̀ bí yẹn ṣe ń pèrò sọ́kọ̀ sínú ẹ̀sìn Islam. Gbogbo wáàsí líle líle líle, kó dogun kó dogun, bó dé dìjà kó dìjà yẹn, ẹ jẹ́ ká cancel ẹ̀ fa, ẹ jẹ́ ká cancel ẹ̀ o. Ìtí òde wà ń sin bóde ṣe rí ń sin yàtọ̀ sí tayé ìjọ́un. I'm telling you sincerely, ó yàtọ̀ sí tayé ìjọ́un tójú dúdú, ó yàtọ̀ sí tayé ìjọ́un o. Tí wọ́n kàn pé wọ́n kàn dá ogun kalẹ̀, wọ́n kàn ní wọ́n lọ kó àwọn ibì kan, wọ́n sọ wọ́n di mùsùlùmí lójijì. Bí ẹ̀ bá da òun sí ìyàn dàdúró o, èèyàn dẹ̀ lè rí ṣe. At the end of the day, ìjọba bó change ẹ̀ mọ́yàn lọ́wọ́ pé yàn fẹ́ fọgbọ́n overthrow gọ́ọ̀mẹ̀ntì ni, pé ọgbọ́n láti fi overthrow gọ́ọ̀mẹ̀ntì, federal government ní gbogbo ọgbọ́n téèyàn ń dá yẹn. Tó yẹ ká ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣọ́ra gidi o, ẹ jẹ́ ká mọ tá a bá ń ṣe o. À ń pẹ́sìn Islam ẹ̀sìn àláfíà ni. À ń wí pé ẹ̀sìn Islam ẹ̀sìn ìfọkànbalẹ̀ ni. À ń pẹ́sìn Islam ẹ̀sìn tó lè gbìyànjú wà lè kíámà ni, ló gbé ẹ̀dẹ́ ìjọba Ọlọ́run, lè gbọ́n wà lè Jánnà. Kí wá ló dé tá máa fi jàgídíjàgan sí? Kí ló dé tá máa ṣe ní ṣe gírímọ́ńkáì pé kò sẹ́ni tí ó mú wa asọ̀rọ̀ asọ̀rọ̀ bá bá sọ̀rọ̀ gbogbo bó ṣe wù wá? Ṣé dandan tá a bá tí ì bú àwọn ẹlẹ́sìn yòókù, tí a bá tí ì pòwe mọ́ wọn, tí a bá tí ì fi ẹ̀sìn wọn ṣe yẹ̀yẹ́, àwọn gangan ṣe yẹ̀yẹ́, àwọn ọlọ́run wọn ká fi wọ́n ṣe yẹ̀yẹ́, ká bú wọn, ṣé àti ìrí wà sí tiwa sí ni? Àti ìrọ́nà tá a lè fi pè wọ́n sọ́kọ̀ sáwọn táwa ń bú yìí, tí à ń yẹ̀yẹ́ ẹ̀sìn wọn, tá à ń yẹ̀yẹ́ wọn, àwọn la wá expect kó wá join ẹ̀sìn Islam? Àfi tọ́lọ́run bá ti kọ́ látòdì ọ̀run nìkan ló kù.
Ẹ kò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin olórí wa ní ìlú pátápátá, látòrí ọ̀gá kan sórí ọ̀gá kan, mo kí yín, àdúpẹ́, ẹ kú ìfẹ́. Bàbá mi Lágbàjì, one love, kò ní bàjẹ́. Ọlọ́run èèyàn mi ni. Ah, wọ́n ní àwọn ọmọ wọn, àwọn èèyàn wọn tó tún jọ̀rẹ́ wọn tún sọ pé máa wo Saheed Ire tó wọ́n ń jà fún òun nífẹ̀ẹ́ máa bú ẹ. Mo ní ah, ẹ̀yin lè bú bàbá mi o. Ah, ẹ̀gbọ́n mi náà ni ẹ lókè lókè bọ̀. Bàbá mi, ẹ jọ ṣe rí ẹ, brọ́dà mi Àkànbí, ẹ̀jẹ̀ wa ni o, kì í ṣọmọ àlè o. Ẹ sọ fáwọn àáfàá kan ra filẹ̀. Tẹ bá fẹ́ ṣe lecture, tẹ bá fẹ́ bú ẹlẹ́bọ, ẹ bú ẹlẹ́bọ. Táwọn náà bá ti dá yín lóhùn, ẹ jẹ́ kó máa jọ̀rọ̀ social media, kó dẹ̀ máa ṣe kíni, kó máa end síbẹ̀. Bọ̀ pé à ń fọlọ́pàá wáyàn, à ń fọlọ́pàá threatening èèyàn, à lọ ń jíyàn gbéyàn kan lọ sí láti ìlú kan lọ sí ìlú kan, irọ́, ẹ má yẹ kí yẹn ṣẹlẹ̀. Ìlú wa ní ọba níjòyè, a tún láwọn ọmọ gíràn lọ́wọ́. Àwọn ọmọ gíràn ń sìn là ń sọ̀rọ̀ yẹn. Ó di làwọn bàbá wa lánàá, but àwọn ọmọ wọn ti ń fọhùn lénìí. A máa fọhùn. Bàbá mi lọ́rùn mi là, bàbá mi lògùn lákàyè, bàbá mi lè ṣu ọ̀dàrà. Èṣù ọ̀dàrà ò kí ń pretend, kò kí ń pretend, understand? Kò dáa kí èèyàn máa pretend. Mo ṣe wà, mo kí ń pretend. Lókè lókè, ẹ wò mi, àlóde mi láìkí ẹ. Ó dẹ̀ wà ńlẹ̀. Àárọ̀ ti dáa, kọ́sàn náà tún dáa, kọjú alẹ́ jọ yẹ wá. Bàbá mi Ìgbòho ṣà májà ẹ̀ ní kú ní kékeré. Gbogbo ẹ̀yin lovers mi àti gbogbo ibikíbi tóun mi rìn dé, à ẹ kú fẹ́ o. Ó máa ń lọ fa ó dà kí n ṣe ọ́. Èmi náà ti mọ̀ irú ògo tí mo gbé wáyé. Èmi náà fúnra mi ti mọ̀ pé jẹ́ ń dá sọ̀rọ̀ yìí. Mo mọ̀ ọ́n mọ̀ fọgbọ́n dá sí kí n lè pa náà yẹn ni. Kì í ṣe pé mo dá sí kí n lè yọjú yan ní blow. Mi lè rí bàbá mi, brọ́dà mi Lágbàjì ń sìn, kí má kí mọ́ wọn, kí má kí wọn, kí má dì mọ́ wọn, má dì mọ́ wọn. Bàbá mi ni, ẹ̀gbọ́n mi ni, wọ́n wájọ wà ní.
Understand? Mi lè dé Lọrin sí kọ́ máa welcome mi, kọ́ máa ṣe mí lálejò. Àbí ẹ̀gbọ́n, ṣé tí n bá dé Lọrin, iṣẹ́ ní ṣe mí lálejò ni? Ah, ẹ tiẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ máa ṣe mí lálejò, ẹ tún jù bẹ́ẹ̀ lọ kẹ́ ṣe mí lálejò. Ó yá, lókè lókè, one love. Bàbá mi Ìgbòho Ṣàmájà Sọlá, atúlùṣe, akọni, akọni bàbá. Ah, bàbá ẹ pọ̀nú ayé. Ìgbòho ṣá, ẹ pọ̀nú ayé. Settlement father, má jẹ́ kó bàjẹ́ father. Ẹ ó lọ fà, ó lọ fà. Àwọn yín gan Saheed gan, ó kínú ayé, ó pọ̀. One love, àti Muslim àti Christian àti oníṣẹ̀ṣe, one love. Ẹ má máa jẹ́ ká máa fi ohùn dá wàhálà ara wa sílẹ̀. Bí mo ṣe wà yìí láàárọ̀ yìí ń sìn, bí mo ṣe jí, mo ti lọ sínú oko mi tí mo ti gbẹ tòmátò àti rodo, mo ti fi, understand, mo fáwọn adìyẹ mi lóúnjẹ torí mo ń sin adìyẹ. Mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ tún jẹ́ni tó yẹ pé mo tún ta traditional soap and àgbo oríṣiríṣi. Ọmọ kọrin kọrin tún ni mí, ọmọ kọrin kọrin ni mí. Tànà ọjọ́ tèmi gangan lolórin yìí ó, torí ẹ bá wà lágbo ajẹ̀rọ̀wọ́ ẹ lókè. Mo níṣẹ́ yẹn, so ó máa hard fún mi láti máa dá sí nǹkan tí ó kàn mí. Ó máa hard fún mi láti máa báyọ̀ jàjà ẹ̀sìn. Ẹ̀kọ́ wo mo fẹ́ kọ́ ń bẹ̀? Kí ni mo fẹ́ fi sílẹ̀ dà wọ́n ọmọ? Tá bá fẹ́ behave, ìwà tá a máa rò ní pé kí ni ìwà tí màá wù tó yẹ pé tọ́mọ mi bá gbọ́ lọ́jọ́ iwájú, a máa ṣàdúrà fún mi, kò ní máa ṣépè fún mi.
Bọ̀ bá ti ń ṣe wá sí yìí, ẹ má jẹ́ ká tanra wa, kò sí èyí tí wàá gbé ẹ̀sìn Islam nínú wọn. Ẹ̀dẹ̀ rí tí ń ṣẹlẹ̀ báyìí, àwọn mùsùlùmí ń kò ní ẹ̀sìn Islam tí wọ́n lọ jọ ẹ̀sìn oníṣẹ̀ṣe. À ń pẹ́sìn dẹ̀ ẹ̀sìn dẹ̀ ẹ̀sìn dá bọ̀tà wa tá à ń ṣe àfìwà tó dáa ṣe. Ẹ jẹ́ ká kíyè sáàrin yẹn o, ẹ jẹ́ ká kíyè sáàrin yẹn. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká ṣe wá sí yẹn lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, lọ́nà tí àwọn ẹlẹ́sìn yòókù gangan bá rí i tí wọ́n máa ń gbọ́ wá sí wa, yóò máa wù wọ́n pé ẹ̀wọ̀ ìwà wà ní ẹ̀sìn Islam, wọ́n á fẹ́ máa darapọ̀ mọ́ wa. Àwa tá a dẹ̀ tún wá wà nú ẹ̀ gan kò ní sú wa.
Ẹ máa wà àtìgbà tí mo ti ń ta traditional soap yìí, mi ò ṣe mistake jẹ ẹnìkan ní ₦1 rí. Ah, irọ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́ rí. Sà, oye báyìí lówó yín o. Tó bá dẹ̀ ti send owó sí mi, most of àwọn customer mi lọ́nà wọn mọ ojú ọ̀nà ilé mi rárá, dèpò dépò wọn máa mọ ilé mi, yàtọ̀ sáwọn kéékèèké kan tó mọ tó máa ń wá bí tí mo máa ń gbà láàyè. 90% àwọn customer tí mo tó patronize mi, ẹ máa wo ẹni bọ́lá ló ń tajà ẹlẹ́yà. Òun ló yẹ kí n mọ̀ pé ìfẹ́ wà láàrin wa. Tó bá ṣáà ti ń lonú mímọ́, tó ń da, tó kì í ṣe oníjìbìtì, àwọn èèyàn máa love ẹ. Òun ló dífá fẹ́ni tó fún mi ní 1 million lọ́jọ́ yẹn pé Saheed kò kí ń wọṣọ mọ́jẹ́ rí ẹ kó ṣe program kó má wọṣọ mọ́, ó yà lọ ra aṣọ. Mo wá rẹ́rìn torí mo láṣọ nínú wardrobe. Gíràn lèmi, gíràn, gíràn, gíràn ni mí. Mo láìka aṣọ wíwọ̀ ni. Ẹ̀gbọ́n bá lọ kágbádá sọ́run tó gun bá lọ yèsì dé nǹkan, báwo ló fẹ́ gbéra? Báwo ló fẹ́ fèsì ẹ̀? Nǹkan tó fa táwọn kì í fi ń wọṣọ nìyẹn. Ọ̀bọ̀ one love, lókè lókè. Yorùbá kò ní, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o. Ìbà yín lọ́ba lọ́ba, ìbà yín níjòyè níjòyè, ìbà yín gbogbo lórí ẹ nílẹ̀ Yorùbá ni àti ní Nàìjíríà ni, ẹ̀yin bàbá wa tẹ́ wà lábújá káàkiri, lókè lókè, one love.
Àbùkù ló ní àbùkù lọ́la fẹ́yìn àfa. Ẹ mọ̀ pé àwa tá a kí tá a yìí sáfà, inú tí wọ́n mọ̀ bàjẹ́ ni nà, inú tí wọ́n mọ̀ bàjẹ́ ni. Gbà máa ń fàáyà kan ní àdùkú àìsàn tí wọ́n tú sí tí ọ̀dà, tí wọ́n fi ń wé tí ọ̀dà, tí wọ́n fa nábì wé tí ọ̀dà, tí wọ́n fi àlà wé tí ọ̀dà, tí wọ́n fa yẹn àfa gangan tẹ́ ń ṣe wé tí ọ̀dà, gbogbo àwọn mùsùlùmí tẹ́ ń fi wá wé tí ọ̀dà, bóòlù sì máa rí.
But ẹ sọ fáwọn àfáà tó máa jókòó sí kọ́nà yẹn tó transparent yẹn, kọ́ máa kọ́ máa ṣe lecture, máa bú àwọn ẹlẹ́bọ. Ẹ jẹ́ fẹ́ ẹlẹ́bọ sílẹ̀, ẹ jẹ́ kó gbẹ́bọ. Ẹ̀yin oníkùránì, ẹ gbé kùránì, ẹ̀yin kò fàjà. Oníbáìbù, gbé báìbù, ẹ kó ṣe kí ni kò ẹ. One love níjọ, ẹ bá yẹ ká máa jà wọ́n ṣe gbọ́, ó ti yé yín. One love lókè lókè, one love lókè lókè. Bàbá Latif Labib Lágbàjì, one love lókè lókè. Òṣà bàbá òṣà, bàbá mi Mr Settlement, lókè lókè. Ẹ ta ló fẹ́ gbé náà wojú ẹkùn? Ẹgbẹ́ fún ẹgbà fún Ìgbòho ṣá o. Mo ti lẹ́nu mú mọ̀ yan ẹjọ́ àjẹyẹ lọ́nà.
Bóòlù sì máa rí, ẹ jẹ́ kájọ gbé yẹ̀wò náà. Nísìnyí ò lè máa bú bàbá tó bí mi nú kúrà, kó jù mí lọ ń pò, kó jù mí lọ lọ́lá, kó jù mí lọ lágbára. Gbogbo bágbára tèmi náà bá ṣe mímí náà bẹ nìyẹn jà. Ẹ̀yin náà rántí ìjà Gòláyàtì àti David ni. Gòláyàtì já lágbára, Gòláyàtì jẹ́ alágbára gan-an, tó lágbára ogun, tó lágbára gbogbo ẹ̀. Ibi katapọ́ọ̀tì rọ́bà ní dédé David fi yanjú ẹ̀. David and Goliath síbá àkàtà rẹ̀, rọ́bà lọ ta mọ́ lójú, ó finish ẹ̀. So àwọn tábà ń kígbe pé ẹ̀sìn wa ló dájú, ẹ̀sìn wa ló dájú, tápẹ̀rẹ̀ ìwà rere ọ̀wá hàn lára wa, ọ̀nà wa dàtà fẹ́ fi wà lìjẹ́ náà. Àwọn táwa ń pé ẹ̀sìn wọn dá, ẹ̀sìn wọn dá yìí, kí ẹ̀sìn lọ́tì kí wọ́n wà lìjẹ́ náà bá. Ọlọ́run ìsọba àká o, Ọlọ́run òbí òde kí n sọba alábòsí.
Ọlọ́run ọ̀bùn kí sọba kà kí sọba alábòsí. Ẹ jẹ́ ká kíyèsíra wa gidi, ẹ̀yin àfáà gidi, ẹ̀yin àfáà mùsùlùmí, ẹ jẹ́ ká kíyèsíra wa. Àwọn tí ọ̀dà tó jẹ́ kàndẹ́, dákun, ẹ bá wọn sọ̀rọ̀, torí ẹ̀yin tẹ́ ẹ dá ẹ pọ̀ ju àwọn tí ọ̀dà lọ. Àwọn kọ̀ọ̀kan ló wà nínú títí títí wà wọn ò pé. Ẹ dákun, ẹ bá wọn sọ̀rọ̀ nítorí Ọlọ́run ọba. Ẹ má jẹ́ kí wọ́n bẹ̀ sí ń jẹ́ máa lọ́wọ́, ẹ má jẹ́ kí wọ́n bà wá gan jẹ́, má jẹ́ kí wọ́n bẹ̀ yín tẹ́ já àfáà yòókù gan jẹ́. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin tẹ́ ń pé ẹ̀ ń ṣe súnà, ẹ̀ ń ṣe súnà láwọn kọ̀ọ̀kan ní tọ́jà lágé bíi lèmọ́mú àgbò Ògbómọ̀ṣọ́, tí wàásí ó le kankan, tí ó le kankan, tó ń lọ sásá bí àwọn olúwo, tó ń sásá bí àwọn mufti, tí gbogbo yín ṣe wàásí líle. Bẹ́ẹ̀ bá dógun lẹ́yìn nìkan kọ́kọ́ lè máa jà á, torí bí tá à ń wí, tá à ń pariwo tí ẹ gbọ́ yìí, ẹ rí i pé àwọn ẹlẹ́sìn yòókù náà ti dìde sí wa. Kó dogun, kó dogun tí ẹ̀ ń sáré yìí, àfa lẹ́gbàá, àfa jígini, àfa fọlọ́nsọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́yìn dóńdó pé kó dogun, kó dogun. Ṣé tọ́wọ́ wá dogun, sẹ́yìn nìkan lè dogun yẹn jà? Tí wàhálà bá dé, sẹ́yìn nìkan ló máa kàn? Torí àwa ń pariwo ń sìn, à ń ké, à ń ké, à ń ké, à ń ké. Bí ẹ máa ń gé yín lọ́wọ́ kan, ẹ̀ tún bọ́ọ̀lù ká mi, ẹ máa ń gé yín lọ́wọ́ kan, ẹ̀ tún bọ́ọ̀lù ká mi. A sì nígbàgbọ́ pé a máa wọ àwọn ẹlẹ́sìn yóò gbàgbọ́ pé náà wọ́n wọ̀. Ẹjọ́ dọ̀hún náà, ẹ jẹ́ kó dàlì kí á mọ̀, ojú oníkálukú kílíà, ojú oníkálukú á kílíà. Ẹni tó ní mọ́tò tuntun gàbádáyá, tí wàá ń fagbó, tí ń mọtí, tí ń fa sìgá, tí ń mu pàyà, tí ń mu cocaine, tí ń mu Colorado, tí ń mu gbogbo ẹ̀, tí fi ń wa mọ́tò tuntun, pẹ̀lú ẹni tó ní mọ́tò àlòkù London use, tí ń fi orí pípé, tí ń fi làákàyè kó tó dé di steering yọ gbàdúrà, báwo dé di steering yọ gbàdúrà, bọ́lá bá tún sọ̀ka ẹ̀ láyọ̀ yọ gbàdúrà, jẹ́jẹ́ ní lọ lórí ìrìn. Káwọ́ wa méjèèjì ó sì sí ń gbọ̀ báyà. Òwe ni mo fi pa, because à ń pariwo, à ń pariwo, ó dàbí ẹni pé ariwo yẹn kò fẹ́ ràn yín, kò fẹ́ ràn yín. Bẹ́ẹ̀ náà lẹ́gbàá sọ pé ẹni tí ó bá kéwù lè dá sẹ́sìn, bọ́bá wa dogun tẹ́sẹ̀ ní kó wa sínú ìjà. Àáfàá lẹ́gbàá wa mò ń bá sọ̀rọ̀, àáfàá lẹ́gbàá ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Òun pé ẹni tí ó bá kéwò lè dá sẹ́sìn. Tó gbogbo wàhálà kó dogun kó dogun tẹ́ ń dálẹ̀ yìí ṣe sẹ́yìn àáfàá nìkan lẹ́jagun. Gbogbo bá dé, bí wàhálà bá dé, sẹ́yìn nìkan ló máa kàn. Sáwà lajú wa kalẹ̀ báyìí kẹ́ tì wá sínú wàhálà pẹ̀lú kéwù tẹ̀ ń lẹ́ ké, tọ́pọ̀lọpọ̀ yín ọmọ ìwúlò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì túmọ̀ rẹ̀, bẹ́ẹ̀ sì fi mú olùtẹ́ fi pèrò sọ́kọ̀ táwọn oníṣẹ̀ṣẹ̀, àwọn Kìrìsìtẹ́nì ó fi wá máa join wa, tó jẹ́ pé bí kí wá lọ sáde ni, ká má bá wọn ṣe, ká má bá wọn sọ̀tá, ká má bá wọn ṣe gbogbo ẹ̀. Sáwọn tó wá jẹ́ pé bàbá kan ìyá kan ló bí wọn, ni ló bí mùsùlùmí, ló bí Kìrìsìtẹ́nì, ni ló bí oníṣẹ̀ṣe nílùú Ògbómọ̀ṣọ́, ṣé kí wọ́n fọmọ ẹ bára wọn jà náà? Ìwádà lè sì dá sílùú Ògbómọ̀ṣọ́ yìí sìn. Níjà ò parí mọ́ yẹn làárọ̀ tọ̀rọ̀ tí a lè sọ yẹn. So ibi tẹ́ ń gbé wa lọ, àwọn ò ní ẹ bá gbà fún yín, àwọn ò ní gbà o. Tó bá di wàhálà tán, gbogbo àló máa kàn á ní gbà o. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ tí ọ̀rọ̀ tí bàbá wa Saheed Ire sọ ń sìn yìí. So bẹ́ẹ̀ bá dẹ̀ ní sọ́wọ́ yín gbé jẹ́, àwọn oníṣẹ̀ṣe náà ti dìde sí yín, àwọn Kìrìsìtẹ́nì ti dìde, bàbá takú ti Jésù, gbogbo wọn ẹ̀ bá kó Prophet Ezekiel Noah, òǹkàlùkù ti dìde sí yín, sẹ̀ǹpábùkù ti wọ́ nìyẹn. So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa, ẹ jẹ́ ká lo àlùkùránì yìí lọ́nà tó dáa, ẹ jẹ́ ká ṣe wáàsí tó dáa fáráyé gbọ́, ká lo àdìtì, ká lo tírà táwọn àáfàá yìí ṣe kalẹ̀, ká fi sọ ìtàn rere. Lèmọ́mú àgbò Ògbómọ̀ṣọ́, ẹ wo gbogbo bóun náà ṣe ń ṣe pẹ̀lú bàbá wa ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ghandi Olúmọgẹgẹ kẹta. Ẹ wo bó ṣe ń ṣe pẹ̀lú wọn. Igi mú jìnnà sórí fa. Ẹ̀yin kan náà lẹ́dẹ̀ ń bá kí lèmọ́mù yìí ọ̀, ẹ̀mí rẹ̀ ò gbé. I'm telling you sincerely, ẹ̀mí rẹ̀ ò gbé. Ẹ̀yin kan lẹ́ ń tì gbòǹgbòǹ. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn báyìí ń sìn ẹ̀kan pẹ́ sìn Islam dáa ni. Ṣé wàá wá dáa báyìí? Ṣé ìwà táwọn wù yìí sọ dáa, sọ bẹ́sìn mu? Ṣé wà tíyàn fi rójú rere Ọlọ́run ni? Ọlọ́run kọ́ bọ́ ṣàánú wa lọ́jọ́ gbèdé àlìkámà, kójú mọ́ tìrọ́ fa, kójú ọmọ tìrọ́ lọ́jọ́ gbèdé àlìkámà. Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ́mọ tó ń padà bọ̀ wá o. Àní sọ tán, àsọkù lá máa sọ.